Me and Mohbad were in an apartment and Mohbad was like, he wants to jump from the upstairs because of this label issue. But we go hold this boy for window. You can't just keep going under, and these people are just forming. There's nothing happening. Something is happening. Now e go happen. You go dey write RIP and we love them. No, there's no love there. And none of them will speak up. They dey inside that place. Because say you dey label, but I know now. It can't continue, bruh.
Ó ti ṣẹlẹ̀ o. Gbogbo àwọn fans Mohbad, wọ́n ń bínú pé Naira Marley ló pa Mohbad. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Tá a bá ní ká wò ó náà, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì báyìí, ó fi tiro ni, torí pé àmọ́rújà tá à ń jà tá a máa máa lérí ikú síra wa, àmọ́rújà tá à ń jà tá a máa máa ní káwọn ènìyàn kan máa fi kú wá ẹni kiri. Mohbad ò ṣe Naira Marley, bẹ́ẹ̀ sì ni kò ṣe sínú náà. Kí ló wá ló ṣẹlẹ̀ tó fi di wípé wọ́n fi kú wá kiri? Ṣe rí gbogbo ohun tí a bá ń ṣe nílé ayé, ká máa rántí wípé ọjọ́ kan la máa sùn tá à ní jí mọ́. Gbogbo mapámapá, gbogbo mo lè ṣèkà, mo lè ṣèkà, rántí pé ọjọ́ kan ló máa ṣèkà tí ò ní lè ṣe mímọ́. Kí ló dé tí Naira Marley ní kí Sam Larry máa wá Mohbad kiri níbikíbi tó bá ti rí i? Àwọn fídíò kan wà tí màá play fún yín. Mo fẹ́ kẹ́ wo fídíò, kẹ́ farabalẹ̀ wò ó dáadáa, kẹ́ wo gbogbo ibi tí wọ́n ti ń bú Mohbad, tí Sam Larry ti lọ bá Mohbad wọn àti Zlatan níbi tí wọ́n ti shoot fídíò lọ́wọ́, lórí wípé kíni? Lórí wípé Mohbad kúrò ní record label Naira Marley. Tá a bá ní ká wò ó, ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ wípé ọmọ kékeré tó jìjì ayé ẹ̀, tó ń wò wípé òun máa dìyàn lọ́jọ́ kan, kí ni ká tó wá gbọ́ wípé ọ̀sán kan òru kan ní kú wọlé ló mú lọ. Naira Marley, ó kù díẹ̀ káàtó pẹ̀lú gbogbo ohun tó ṣe fún Mohbad. Ẹ̀ṣẹ̀ kọ́ ní ọ̀fẹ́ sọ pé òun ò bẹ́ ṣe mọ́. Bí wọ́n bá ní òun ò bẹ́ ṣe mọ́, ó ní ẹ̀tọ́ láti sọ pé òun ò bẹ́ ṣe mọ́, kó ní kálukú jẹ̀ máa lọ láyà rẹ̀. Ṣùgbọ́n tó bá ti dogun wípé à ń fi kú wára ẹni kiri, kí ló dé tí Sam Larry fi ń lérí ikú sí Mohbad? Kí lọmọ kékeré yìí lè ṣe fún Sam Larry? Ayé yìí ò lọ bí ọ̀pá àbọ̀n. Ẹ wo ojú ọ̀run fẹ̀fẹ̀fẹ̀ bí ẹni tó ní kú mọ́. Ọpẹ́lọpẹ́ Zlatan ní ara Mohbad níjọ́ tí Sam Larry wà ká mọ́. Wọ́n ṣe léṣe, ẹ fa ìwo ẹ̀yà lórí wípé kíni? Lórí pé kò bá Naira Marley ṣe mọ́. Mohbad ti lọ nísìn, kí ló kù? Ẹ pa Mohbad tán, ẹ wá wojú ọ̀run fẹ̀fẹ̀ bí ẹni tó ní kú mọ́. Ẹ má rò wípé torí pé ẹ fún lógùn jẹ, àbí ẹ yìnbọn fún, àbí ẹ fọ́n nǹkan mọ́ lórí, òun lẹ fi ń pààyàn. Ẹgbẹ́ ọkàn ó máa ń pààyàn. Ọgbẹ́ ọkàn tẹ́ bá ti dá síyàn lára, ó ń pa èèyàn. Òun ló ṣe kó pa Mohbad, torí ìrònú ò jẹ́ kí ọmọ yìí gbádùn. Látìgbà tó ti kúrò lẹ́yìn ọ̀dọ̀ Naira Marley ló ti ń wà nù ìṣòro kan sí ìṣòro kan. Àtìgbà yẹn ni Naira Marley ti ń fi kú wá Mohbad kiri. Kí ló dé? Ó wà London náà, ẹ lọ ká a mọ́ ní London, níbi tó ń gbé ní London. Ó bá àwọn èèyàn lọ bá a nílé ẹ̀, kó lọ ká a mọ́ nílé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òun rán Sam Larry pé kó lọ kó máa wá kiri gbogbo tó bá ti rí. Torí kíni? Torí afẹ́ ayé, torí wípé ẹni inú òun ò bá ń ṣe mọ́. Ẹ má jẹ́ kí a máa rò wípé ta ló fẹ́ mú mi. Bẹ́ẹ̀ nìkankan lè mú nílé ayé. Ọlọ́run ọba tó dá gbogbo yín máa mú yín, torí pé jọkọjọkọ lẹ́yìn náà máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Ó ṣeé ṣe kẹ́ ẹ̀ sùn kẹ́ má jí mọ́, ó jẹ́ ṣeé ṣe kó jẹ́ pé wọ́n máa pa ẹ̀yin náà ni. Gbogbo ẹ̀yin tí ẹ wúná wọ́nú kú Mohbad, gbogbo yín pátápátá lẹ̀ ní nísinmi. Ọmọ tá à ń sọ yìí, ó ní show ní London ní next month tí wọ́n ti plan lẹ̀ fún mi pé tó bá dé o, wá ṣe show. Gbogbo ìgbà àwọn promoter tí wọ́n bá fẹ́ promote ọmọ yìí, tó bá ti lọ bá Naira Marley, Naira Marley máa sọ wípé kò wà òkè, kò gbádùn, ó ní àrùn ọpọlọ, lórí wípé ọmọ yìí kúrò ní record label ẹ̀. Tí o bá mọ̀ ipò lè ṣoore fún un, ọ̀nà ìṣàbò lè gbèmí ni ṣèmi bó ṣe bá mi ni. Tó bá mọ̀ ipò lè ṣoore fún un mọ́, yẹ fílẹ̀ sáyà rẹ̀. Kí ló dé tí Naira Marley tó ń sọ̀rọ̀ àbùkù káàkiri sí ọmọ yìí, tó ń parọ́ nǹkan tí ọmọ yìí ò ṣe mọ́, tó jẹ́ di wípé ọmọ yìí ronú ronú títí títí láti gbẹ̀mí ara ẹ̀?
Ilé ayé ẹsẹ̀ mẹ́fà. Naira Marley wà àti Sino, ẹ lọ sórí Instagram, ẹ lọ lo emoji láti fi kẹ́dùn ẹni tó kú. Ṣé bó ṣe yẹ káyé rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kẹ́ ẹ ṣe nìyẹn? Bẹ́ẹ̀ bá tiẹ̀ rántí ìgbà kọ̀ọ̀kan, ó yẹ kẹ́ ẹ rántí ìgbà tẹ́tí jọ wà pọ̀. Ó yẹ kí ẹ tiẹ̀ wò ó, kí ẹ lo picture ọmọ yìí, kí ẹ tiẹ̀ fi pay last respect fún. Gbogbo àwọn celebrity náà kò sí tó lọ síbi òkú bọ̀bọ̀ yìí. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ náà ni bọ̀bọ̀ yìí wẹ̀ ò dáa tó ni? Ká má lè rí àwọn èèyàn pàtàkì pàtàkì kan kọ́kọ́ lọ síbi òkú ẹ̀. Ẹ wo ibi tí wọ́n sin Mohbad sí. Bá a ṣe sọ wípé ó súnmọ́ ẹ̀yìn èèyàn tó, ohun tá a ṣe máa ń sọ nìyẹn wípé ilé ayé ta wà yìí, má sọ pé o rẹ́nì kankan ríra ẹni, má jẹ́ sọ pé o níyàn kò sọ wípé o ríyàn ní ra ẹni, torí wípé ilé ayé ẹsẹ̀ mẹ́fà. Ẹ wo bí wọ́n ṣe sin Mohbad pẹ̀lú adúrú èèyàn tó ní, pẹ̀lú àwọn èèyàn tó mọ̀, pẹ̀lú owó tó ní lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ wípé kán lọ ra ìtẹ́ fún kí wọ́n sì tẹ́, ṣá máa níyàn òbí ikú wọn tó, ṣá máa níyàn ò dáa tó. Kájẹ̀dùpẹ́ lọ́wọ́ Davido, ó kú ìfọmọnìyàn ṣe, torí pé Davido ó fún àwọn ẹbí Mohbad, ó fún wọn ní ₦2 million. Ó tún sì pay 5 minutes silent fún nígbà tó wà ní ṣù ẹ̀ lánàá. Mohbad, pẹ̀lú bó ṣe súnmọ́ Naira Marley tó àti Sino, nǹkan tó yẹ kẹ́ ẹ fi sán fún kọ́ lẹ́ fi sán fún yìí. Ẹ má ti torí pé ń bá yàn jà kó wa máa dípà ń lépa ẹ̀mí ara wa. Ẹ má ti torí pé ń bá yàn jà kó wa máa di wípé à ń fi kú wa rẹ̀ ní kiri. Ẹ̀yin lẹ ṣokùnfà ikú Mohbad. Kí Ọlọ́run ọba kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Gbogbo mo ṣèkà mo ṣèkà, gbogbo mo lè pa mo lè pa, ẹ dákun, ẹ jáwọ́ ibi, torí pé ọjọ́ kan náà lẹ máa kú, tẹ́ máa gbápá tí ò ní ṣe gbé, bẹ́ẹ̀ sì lẹ máa gbẹ́sẹ̀ tí òun náà ṣe tí òun náà, bẹ́ẹ̀ sì lẹ máa gbẹ́sẹ̀ tẹ́sẹ̀ náà ò ní ṣe gbé. Ilé ayé yìí, àwa náà jà ní o, ọ̀run báyìí náà nílé gbogbo wa. Èmi sọ tèmi, mo dá ní dúró ná. Ẹ má bá mi share fídíò yẹn, bá mi like, ẹ bá mi comment sí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ń wọ̀run fẹ̀fẹ̀fẹ̀ bí ẹni tó ní kú mọ́, kí wọ́n lè kẹ́kọ̀ọ́ wípé bí a bá ń ṣe bí a bá ń ṣèkà, ká rántí o wípé ibi àti kà ìkan kì í gbé. Gbogbo ohun tá a bá ṣe láyé, ó di dandan ká rí èrè ẹ̀gbà padà. Ọlọ́run ọba lójú èní kó bá wa tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rẹ̀. Ó dìgbà kan náà.